Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
There is a way tó máa ṣe will ẹ tó ti máa wà sealed débi wípé owó yẹn ò ní lọ síbi tí ò yẹ kó lọ. Ìdí tí will fi wà important téèyàn bá bímọ tó dẹ̀ tí yàn àkwáyà nǹkan sílẹ̀ nìyẹn. Tí Egbin Ọ̀run bá ṣe will ẹ̀ in the way pé ilé tóun fi sílẹ̀ yìí, àwọn ọmọ òun ò lè gbélé yẹn mọ́, kán gbélé yẹn rent, owó tó bá ń jáde níbẹ̀ kán máa fi sanwó school àwọn ọmọ òun, iye báyìí kó lọ sọ́dọ̀ ọkọ tóun fi sílẹ̀. That way it is clear. Lọ́ọ̀yà dẹ̀ máa bá monitor bọ́n ṣe ń ṣe. There is something called kí ló máa ń pe kinní yẹn? Ṣé kí lórúkọ ẹ̀? Not interstate. Kí ló máa ń pe kí mo ní interstate? No, estate. Ẹni tí ò bá lákọsílẹ̀ ní nǹkan ń dàrú. Trust, God bless you. A ti ṣe gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ yẹn sílẹ̀, àmọ́ how deep, how far. So ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú kinní yìí. Tí ẹlòmíì tó bá ń wẹ̀yìn wò ni a máa gé ka jẹ. Abíọ́lá lẹ́ni bó ṣe lówó tó, Abíọ́lá bó ṣe ní owó tó nígbà ayé ẹ̀, bó ṣe wà lánẹ́ẹ̀dì tó, bó ṣe kàwé tó, tó pa ọmọjọ káàkiri, kò tọ́jú nǹkan ẹ̀. Ẹ lọ wo gbogbo ẹ kínní ẹ̀ níbi sọlọ̀, gbogbo ẹ̀ igbó ti bò ó because kò ṣe will, kò ṣe will, kò ṣàkọsílẹ̀. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo wá dá lady yẹn lóhùn pé which family? Lady yẹn wá ní pé mo wá sọ fún lady yẹn pé she can will her property, ẹni tó bá wù ú ló lè will property ẹ̀ fún. Mo máa like òyìnbó fún nǹkan kan o. Òyìnbó lè lọ́mọ gan kó láwọn ọmọ òun ò dùn ún nínú, charity lòun fẹ́ fún ní nǹkan tóun fẹ́. Ó tiẹ̀ wọ́pọ̀ pẹ̀lú àwọn òyìnbó, charity náà máa ń fún ní nǹkan tí wọ́n jù. Wọ́n believe pé àwọn ọmọ àwọn, they can work, wọ́n á ní kán fún charity. Ṣé ẹni tí ó ti will property fún charity, ìjà wo anybody fẹ́ jà? Family ò lè jà, ẹ̀rẹ̀ kínní ò lè jà. But of course, society wọn yàtọ̀ sí tọ̀dọ̀ wa. Society òyìnbó, ọmọ á lọ school, ó ní parents, kò ní parents. Society òyìnbó, ọmọ á rí help lọ́dọ̀ government. So that makes it different from our own case. Òyìnbó, kò sí nǹkan tán lè will ẹrù wọn fún. Òyìnbó á ṣe will títí, wọ́n á ṣe will fájá, wọ́n á ṣe will fọlógbò, wọ́n á tún kọ will bó ṣe fẹ́ kán sin ajá wọn, bó ṣe fẹ́ kán sin ológbò wọn. Ibi tí life tí wọ́n lé tòde nìyẹn. Ẹ jẹ́ àkọ́gbọ́n lára wọn. Àwọn olólógbò ọmọ làwa ní, ẹ jẹ́ à protect àwọn ọmọ yìí náà. Àìmọye ọmọ ló ń jẹ̀yà tí ò yẹ kó jà jẹ, tí bàbá àtìyá dẹ̀ ṣiṣẹ́ sílẹ̀. Àìmọye ọmọ ló ń jìyà, kì í ṣe pé bàbá wọn ò lówó, bàbá wọn fi ogún sílẹ̀, ibi tí ò yẹ kógún yẹn bọ́ sí, ó bọ́ síbẹ̀, wọ́n á tún fìyà jẹ àwọn ọmọ yẹn. Mo wá sọ fẹ́ nìyẹn bẹ́ẹ̀. The next thing tẹ́nì kan máa sọ ni wípé wọ́n á fi jùjú bá wọn jà. Mo wá ní wípé let them go ahead. Kì í ṣe gbogbo èèyàn ni jùjú máa mú. Jùjú tí wọ́n ṣe, tí wọ́n bá ní jùjú yẹn, ẹni tó sọ̀rọ̀ yìí ni mo yìí ń dá lóhùn o. Tí wọ́n bá ní jùjú yẹn, kí ló dé tí wọ́n fi jùjú yẹn kí wọ́n fi tún ayé wọn ṣe, káwọn náà lówó? Ìwọ tó bá mọ ògùn ká ṣe, ìwọ tó mọlé aláwo yà, tó mọlé olóògùn yà, wọn ò bá lè gbin ọ̀run náà lọ ṣoògùn ló fi lówó. Kí ló dé tẹ́yìn náà ṣoògùn kẹ́ lówó tiyín náà? Because ẹni tó ń sọ̀rọ̀ yẹn, mi ò mọ̀, fake account dẹ̀ ni. Ó wá ní don't forget that Egbin Ọ̀run come from a family. Ìgbà tó wá from family ńkọ́? Ọjọ́ téèyàn bá ti marry, tó bá ti ń bímọ, family tó come from ti di extended family. Nǹkan kò ní ṣe Egbin, àwọn ọmọ Egbin Ọ̀run. Wọ́n ti flag show mi, wọ́n flag ẹ̀.
Ẹ máa já, ẹ máa já, ẹ máa flag ẹ. Ẹ jẹ́ bá mi love and like. Wọ́n flag ẹ, ó ń blink. Ẹ máa já. Àwọn èèyàn ti gbọ́ vital point níbi already. Egbin ọ̀run ló bí àwọn ọmọ ẹ̀, òun ló ṣiṣẹ́ sílẹ̀. Anywhere tó bá wùn, bó bá ṣe wùn ló ṣe lè pín. Then wọ́n máa ṣe oògùn, wọ́n máa ṣe kinní kan, voodoo, máa ṣe kinní kan. Tẹ́ bá pa wọ́n tán, kẹ́yìn náà má kú. Ẹni tẹ́ bá fẹ́ panú àwọn tẹ́gbin fi sílẹ̀, kò bá jẹ́ ìyàwó, kò àmì, kò bá jọkọ, kò bá jẹ́ àwọn ọmọ tọ́lọ́run bá fún yín ṣe ni. Èèyàn á lọ ṣoògùn gbà mí, ayé ara ẹ̀ ló máa bàjẹ́. Kì í ṣe gbogbo orí náà ń ṣoògùn sí, kì í ṣe gbogbo orí lògùn mú. Àwọn kan aborídèpẹ̀nu ni wọ́n. Bó bá ṣe ń nawọ́ ẹyọ kan, mẹ́sàn-án tó kún adé máa padà sórí ẹ̀ tọmọtọmọ. Kí ló lè tó yẹn? Kí ló lè dé wípé èèyàn kan sọ pé òun lọ ṣoògùn lórí ẹrù ẹlẹ́rù? Àwọn kan, àwọn ọmọ àwọn people yẹn kọ́ náà sọ bẹ́ẹ̀ o. Èèyàn kan ló ń sọ comment o. Ẹ má get me, ẹ má twist ẹ jọ o, ẹ má twist ẹ o. Ariwo tó ń lọ yìí gan, ó fi hàn wípé Ọlọ́run fẹ́ wà lẹ́yìn àwọn ọmọ Egbin làwọn èèyàn ṣe ń rí gbogbo nǹkan tẹ́ ń sọ síta. Ẹ̀yin náà ẹ̀ka comment kiri. Yes, àwọn èèyàn bá PA wí wípé kí ni wàhálà PA nínú ẹrù ẹlẹ́rù? Oh yes, kí ni wàhálà ẹ̀ lóòótọ́? But at the same time, wàhálà ẹ̀ wà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ló bá Egbin jẹ, ló bá Egbin mu, tóun àti Egbin jọ ń ṣe káàkiri. Òun ló mọ̀rọ̀ tí Egbin bóun sọ. Òun ló mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀ láàrin yín tí àwa ò mọ̀. A ní Egbin is a saint nínú ọ̀rọ̀ yìí. Egbin náà, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín àsìblìn àdẹ̀ sọ sí yẹn, which ẹ̀yin náà sọ nǹkan kan jáde fún wa nípa ẹ̀. Ṣùgbọ́n one thing ni wípé PA kò lè tí ì lọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ní kí PA lọ, tẹ́rù gidi wà lọ́wọ́ ẹ̀ ń kọ́. Ẹ ṣe kínní pẹ̀lú ọpọlọ gan kálẹ̀ ṣe pẹ̀lú ọpọlọ ni ọ̀rọ̀ yóò ní débi tó dé. PA tó yẹ kẹ́ fà mọ́ra láti ilẹ̀ kẹ́ lè rojútu nǹkan. Tí Egbin Ọ̀run bá ní property síbòmíì, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Àfi tó bá jẹ́ pé ó sọ gbogbo ẹ̀ fún lọ́ọ̀yà. Tí Egbin Ọ̀run bá ní àwọn nǹkan kan síbòmíì tó fi pamọ́, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ẹ ti bá prop, ẹ ti bá PA jà, PA ayaṣẹnu mírín. Mi ò lórí bẹ́ẹ̀ o, but ó possible. Aya alájẹmọ́nù tòun nìyẹn. Òun serve ẹ̀gbọ́n yín for almost ẹjọ́ máa flag kọ́ máa flag, wọ́n flag, ẹjọ́ máa flag wa látòrí 1.2 àti jásí 700. Ẹjọ́ máa flag. Ńgbà tí lọ bá PA jà, báwo lẹ ṣe fẹ́ màṣírí nǹkan tẹ́ ti sọ̀rọ̀ dáríwó tó yẹ kẹ́ máa tẹ̀ jẹ́jẹ́, kẹ́ máa tàn án lọ, kẹ́ lè mọ gbogbo nǹkan tó wà nílẹ̀? Tí ẹ̀gbọ́n yóò bá gbé nǹkan fún lẹ́yà wà láì, PA ti jẹ lọ. Ẹ gbà bẹ́ẹ̀. Kálẹ̀gbọ́n yóò gbé nǹkan fún lọ́yà, PA ti ṣe kí ni? Ó ti jẹ lọ. But luckily enough, ó ti gbé nǹkan fún lọ́yà. But ká ní ó wá ní àwọn nǹkan míì bíi gold, bí àwọn nǹkan míì tó fi sí pamọ́, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ẹ ló ń bàjà. Kí ló fàjà? Kí ló fàjà? But because ẹ ti níra yín sínú kí Egbin Ọ̀run tó kú, ẹ ti fi pé òun ni kò jẹ́ kégbin òun kọ̀ nǹkan tẹ́gbin ọ̀rẹ́ ẹ̀ mọ̀kọ́ tó ń pè ní PA ni. Ẹ mọ̀ nǹkan túmọ̀ personal assistant. Personal assistant dàbí ẹnì kejì mi, olùdámọ̀ràn, ẹ lábàárò. Nǹkan tó ń pè ní PA nìyẹn. Ẹ lọ bèrè lọ́wọ́ ìgbà tí Wigwe kú, ṣebí PA Wigwe. Okay, somebody said mímí àti Lizzy jọ ṣe show. Okay, bóyá yẹn, bóyá pẹ̀lú. Ẹ wò gbà tí Wigwe kú, PA Wigwe ló shed light sáwọn nǹkan kan tí àwọn family PA ẹ Wigwe bá fẹ́ béèrè nǹkan kan, ọwọ́ Wigwe náà máa lọ, I mean PA yẹn náà máa lọ. PA, ẹni tajọ́ ń jẹ, tajọ́ ń mu, tajọ́ ń sùn náà ń pè ní PA.
PA is ẹni tó mọ ibi tí mo tọ́jú nǹkan sí, àwọn vital things. PA ló ń pè ní, ah, jọ Àríkẹ́, kí ní tó gbé wá ń jọ yẹn, ṣó mọ ibi tó wà? Àmọ́ mi ibi ta ní ká gbé sílé eléyìí, nǹkan tó ń pè ní PA nìyẹn. Ẹ̀yin wá, mi ò mọ̀ ń pa ẹ̀. Nǹkan ta rí lórí social media, ta fojú ṣùnùkùn wò, òun là ń sọ síta. Òun ló fi jẹ́ wípé ẹ lọ síbẹ̀, ẹ̀gbọ́n ìyá yín, àbúrò ìyá yín gangan ló ń sọ wípé ẹ̀gbọ́n yín ní pé kẹ́ pé òun kẹ́ tó máa bọ̀, òun ò fẹ́ rẹ́ anybody. Nǹkan tó dẹ̀ sọ fún wọn, tó bá sọ fún wọn lábẹ́gẹ́, ìtorí abẹ́ ìná wà, wọ́n ń bá ṣiṣẹ́ ni. Ẹ jẹ́ kí n ṣe scenario yìí fún yín kí n wá máa lọ. Mo fẹ́ lọ ṣe oúnjẹ July 4th. Tó bá ń ṣiṣẹ́ ní ọ́fíìsì, tó bá ń ṣiṣẹ́ ní ọ́fíìsì, tó bá wà lọ́fíìsì, o ní ọ̀gá, subordinate ló jẹ́ ní ọ́fíìsì yẹn. Tí ọ̀gá bá wá ní lágbájá secretary, I think I should use that word secretary, as a secretary, the ọ̀gá told you, secretary náà fẹ́ dàbí PA kind of. Ọ̀gá wa sọ fún secretary pé mọ́tò ọ̀gá wà ń ta o, ó park ẹ̀, everybody rí pé ọ̀gá wà nínú ọ́fíìsì, pé nígbà tí wọ́n bá ti rí mọ́tò ẹ̀, ó wà nílé, ó wà lọ́fíìsì. Ọ̀gá wa sọ fún secretary pé, "I don't want to see anybody." Secretary ọ̀mí ọ̀gá, God bless you. PA ọ̀rẹ́ àǹtí yín, ó dàbí ẹ̀mí ẹ̀ ni. Tí secretary bá wá wà, tìwọ́ wá wá gẹ́gẹ́ bí àbúrò àbẹ́gbọ́n ọ̀gá, ó wá dí ẹnu ọ̀nà. Ẹ̀gbọ́n mi ń kọ́? Ẹ̀gbọ́n yín wà ní, ẹ̀gbọ́n yín is fine, I want to see him. Ọ̀gá láwọn ò fẹ́ rí anybody. Ìwọ tó dẹ̀ ń bá ọ̀gá ṣiṣẹ́, ó ti mọ̀ wípé tó bá flaunt rule yẹn, ó máa affect ẹ. Tó o dẹ̀ fẹ́ lose iṣẹ́, automatically you will tell their mother sister is very weak, is taking care of her own children, they are living to. Tèmilọ́lá Adégòkè, mi ò mọ̀gbà tó join wa wọ̀ bẹ̀rẹ̀ fídíò yìí, mo ti sọ gbogbo yẹn kọjá already. Nǹkan tó ń repeat, I have said it already. Mo sọ, mo ní ẹ̀gbọ́n àbúrò ìyá wọn yẹn ò ṣiṣẹ́, kò ṣe dáadáa rárá. Mo ti sọ yẹn ṣe tẹ́lẹ̀. Mi, I don't know when you joined us anyway. So secretary yẹn á sọ fún ẹni yẹn wípé, ah, ọ̀gá ò sí nílé, no, ọ̀gá ò wà available, wọ́n láwọn ò fẹ́ rí anybody. Tó bá wùn ẹ́, jókòó síbẹ̀, tó bá tó time, wàá lọ, because ọ̀gá tí láwọn ò fẹ́ rí anybody. Secretary tó bá mọṣẹ́ kò ní dìde ibi tó wà kó lọ kanlẹ̀kùn ọ̀gá, kò tó bẹ́ẹ̀. Iṣẹ́ PA nìyẹn. Ṣẹ́wárí tìyá tó ń sọ, mo ti sọ tẹ́lẹ̀. Ẹ má fún mi, ẹ má lọ mi ní fún. So PA should take over all ẹgbẹ́ Egbin property. Ó ti take over nítorí ẹgbẹ́ òbí mọ́, àbí gbogbo nǹkan tó ń sọ káàkiri social media yín ò gbọ́, àbáwọn fídíò tó ń circulate ẹ̀ gbọ́ tán ní wípé Egbin ní lọ́ọ̀yà, ó lọ́kọ̀ òun ní kán gbé property fún. Báwo ló ṣe wá kan PA? PA ló gbọ́dọ̀ sí kí àwọn kinní yẹn tó máa fi yanjú ọ̀rọ̀. Ẹ má tanra yín. PA ló gbọ́dọ̀ sí kí gbogbo kinní yẹn fún. Òun ló ń bá ṣiṣẹ́, òun ló mọ nǹkan tó tọ́jú síbẹ̀. The only thing ni pé kò gbọ́dọ̀ fọwọ́ kan kankan bẹ̀. That is the only thing. Kò gbọ́dọ̀ mú, òun kò gbọ́, òun kò lẹ́tọ̀ọ́ láti mú nǹkan jáde. Kí lẹ mí ìgbà wípé PA oníṣẹ́ kinní kan? Ẹ mọ̀ nǹkan tó ń pè ní PA ni. Ẹ mọ̀ nǹkan téèyàn bá pè ní PA, loyalty to the core. Iṣẹ́ PA ní láti secure everything fún tó máa fi yanjú ẹ̀. Ṣé kọ́ wá máa wọlé, kọ́ lọ kó property document, tó máa sọ pé ẹ̀mọ́ ọ̀mẹ́ni tó gbé? Iṣẹ́ PA ló ṣe. Ẹjọ́, èmi ò ṣe sentiment. Ẹ̀gbọ́n wa ni property, ẹ̀gbọ́n wa ni, and so fucking what? When I lost my husband, èmi ò tiẹ̀ rántí document àbí nǹkan kan mọ́. House help mi náà lọ bá yí pé nbo ni àwọn daddy àti mummy ń kó nǹkan sí, tó júwèé fún wọn tán lọ gbé. House help mi, because ó close mọ́ mi, ó mọ gbogbo nǹkan nínú ilé mi. House help lásán lásán kán wá lọ bá àbúrò mi, ṣó mọ ibi tí mo kó nǹkan sí? Àbí kán lọ bá àwọn àbúrò mi tán bá mi gbé, ṣọ́ mọ̀ wọ́n? Àwọn tó wà lára àwọn tó fẹ́ bá mi secure nǹkan, wọ́n wá bá mi, mò ń ṣe ràbàràbà ní mi ìmọ̀ kan tí mo lè sọ, mi ìmọ̀ ibi tí mo wà. House help òun ló ẹ̀ṣẹ̀ mú wọn lọ síbi tó wà.
Nígbà tán fún mi lábàrá lájúlájú kò fomi bọ́jú. Níbo ni document wà? Mi ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ìmọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kí ni mo mí bà mí ní mi ìmọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. PA wo ló ta some gold? Kán gbé evidence kó ta gold jáde. Kán gbé evidence kó ta gold jáde. PA ò ní right sí property ẹ̀, kò lè gba property. Ó ní lọ́ọ̀yà, ó ti sọ̀rọ̀ sílẹ̀, but she has a right to secure everything pending tó máa yanjú ọ̀rọ̀. Iṣẹ́ ètò yẹ kó ṣe nìyẹn. Sẹ́ni tí ò bá tẹ́ lọ́rùn tó fẹ́ fi sentiment wò tí Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, tí nǹkan tiẹ̀ bá ṣẹlẹ̀, tó bá wà tọ́ta ẹ̀ bá wà lọ́sípítù, tára ẹ̀ ò yá, má nìkan secure property ẹ̀ fún ẹ. Ṣó ti gbọ́? Anybody ní kó ní access sí. Àwa di ọ̀la wá níbo náà gbélé yìí sí, àwọn tó máa gbé àti gbé kẹ́ tó mọ̀, wọ́n ti gbélé for sale, wọ́n ti gbowó s'account ní Nàìjíríà tá a wà. Ẹ o Egbin ṣiṣẹ́ ẹ̀ ní ẹ, ó lè wà pẹ̀lú fóònù ẹ̀, iṣẹ́ ẹ̀ ní ṣe bóun ló máa ń ba kó fóònù ẹ̀ dání, òun ló ń ba kó fóònù ẹ̀ dání náà. Àbọ̀ nǹkan ló ń ba kó fóònù ẹ̀ dání kó tó kú. Ṣáwọn àbúrò náà ń kó fóònù dání tẹ́lẹ̀? Ẹbẹ̀ ẹ dá mi lóhùn o. Ṣáwọn àbúrò lè gbín kó fóònù fún àbí PA? PA ló máa ń kó nǹkan dání. Tí ọ̀gá bá kún bí iṣẹ́ náà, secretary náà máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ ọ̀gá one man business, secretary àti PA. PA mi ló máa ń jẹ́ kọ́ mọ ibi tí ọ̀gá fi property sí, because ìyàwó ilé gan lè má mọ̀. Wàláì, ìyàwó inú ilé gan lè má mọ̀. PA ló máa sọ pé ọ̀gá dẹ̀ ṣẹ̀ra kinní kan báyìí bí báyìí o, ọ̀gá fi kinní kan síbi báyìí o. Ikú ló kọ́ tó ń pè ní ikú nìyẹn. O ò lè ṣàlàyé ara ẹ mọ́. Àwọn tó ń súnmọ́ ẹ jù náà máa sọ̀rọ̀. Ṣé àwọn àbúrò tó ń súnmọ́ ni kán wá sọ pé bí nǹkan kí náà mọ̀ nípa Egbin, kí náà mọ̀ nípa nǹkan tó ní, nǹkan mélòó náà mọ̀ pé ó ní, ilẹ̀ mélòó náà mọ̀ pé ó ní, investment mélòó náà mọ̀ pé ó ní, bank account mélòó náà mọ̀? Kó fi hàn wọ́n. Ẹni tó fi hàn nìyẹn. Of course, àwọn náà lè monitor ẹ̀. Mo ti sọ síwájú kó da bọ́n ṣe ń bára wọn jà, kò sẹ́ni tó máa láyà àti lọ ra nǹkan tó wà nínú property yẹn, I mean, tó máa ráyè àti ta nǹkan kan bẹ̀ mọ́ níbi tọ́rọ̀ dé. So da bọ́n ṣe bára wọn jà, tán bá rẹ́pọ̀ yẹn ló dangerous. So da bọ́n ṣe jà ẹ̀ẹ́n, ó da bọ́n ṣe jà. Tó bá tó àsìkò, wọ́n náà ti pín ẹ, wọ́n ní lọ́ọ̀yà ti dìde, ó ti sọ̀rọ̀ bọ̀, mi ò tí ì confirm ẹ̀. Tí n bá confirm ẹ̀, or anybody bá confirm ẹ̀, ẹ share link ẹ̀ ká gbọ́. Ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ ní kí gbogbo yín kọ́. Ẹ kẹ́kọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ẹ̀gbin yìí. Tẹ bá jẹ́ single mother, tẹ níṣẹ́ lọ́wọ́, tẹ lówó gidi lọ́wọ́, ẹ tún àyè yẹn ṣe. Èèyàn kan ni mo gbọ́ wípé ó ní account mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀. Èèyàn kan, single mother kan, ó lọ fi Aunty Aduni, the mother sister is not wicked. She is acting according to the instructions from Egbin Orun. Egbin trusted her. The reason she has confidence in her. Èmi ní ṣe ẹ àǹtí, ẹ káàsán, ọmọ ẹkújọ́ mẹ́ta, àǹtí Táíwò Fẹsànyà. Kẹ́ tó dé mà, mo ti sọ, mo ní bákan méjì ni. I cited two examples. Mo ní ìzáídà kó jẹ́ wípé màmá yẹn, àbúrò màmá wọn yẹn, mo ló lè jẹ́ ó ní reason. Mo ní tí ò bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé probably òun náà ń ṣèyàn tó dáa, tó ló yẹ kó lè pè wọ́n pọ̀ kó yanjú ọ̀rọ̀ yẹn. Mo ní àmọ́ details ọ̀rọ̀ yìí, tí ò bá wá rí yanjú, tó jẹ́ wípé ó wá fi sọ́dọ̀ Egbin, it could mean two things. Either kó rí wípé màmá Egbin, ó máa ń rí bẹ́ẹ̀, kó rí wípé Egbin nínú gbogbo wọn, kó rí wípé Egbin ló dà kó fẹ́ dájú nínú gbogbo wọn, ṣóyè yín? Kó wá rí wípé Egbin is a nice person, ló ṣe pitch tent pẹ̀lú ẹ̀, kí Egbin tó ní kó máa wá bá ẹ. Rántí pé Egbin ò tètè lówó o. Mo rí àwọn fídíò gbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, mo rí wọn o, mo rí o, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ sí ń lówó ẹ̀, tó lọ kọ́lé, tó ṣe kinní kan, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni mo rí. Humble beginning ẹ̀, gbogbo ẹ̀ mo rí lánàá tí mo wò. She said she was a pediatrician doctor, kò kàn fi ṣiṣẹ́ ni. Then iṣẹ́ ẹ̀ ṣe wọ́n pé mo bèrè kọ́kọ́ pé níbo ló ti rówó. Mo wá rí i pé Ó fi scope kún iṣẹ́ ẹ̀. Wọ́n dẹ̀ sẹ́rí mọ́. The scope is that táwọn èèyàn bá lọ bá fún deliverance, ayé ń ṣe àwọn, wọ́n tà wọ́n lọ́fà. Ó ní tó bá wá bá òun bẹ́ẹ̀, òun máa ń prescribe medication fún wọn because she has background of medicine. From there, she was acting as a doctor at the same time. Ó dẹ̀ ń bill àwọn èèyàn, ó ń gba owó ẹ̀. Ó tún wá ń ta ọṣẹ, ó tún ń ta ọṣẹ, ọṣẹ àwúre, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ká má jà mọ́. Òun àtàwọn siblings yẹn dẹ̀ ń jà, àwọn èèyàn dẹ̀ ń rarú ọṣẹ yẹn, àmọye tó ń tà, wọ́n dẹ̀ ló máa ń tà gan. So ó lo scope, ó dẹ̀ work, ó dẹ̀ make owó. Òun mo ṣe ń wò tán sọ pé àwọn kan ti lọ take over church yẹn. Mi ní tẹ̀ ẹ̀ bá lọ́pọlọ yẹn, is a matter of time tí church yín náà máa fi. Tóyọ̀sí ó ní mo fẹ́ sọ̀rọ̀. I'm not talking about jewelry or no jewelry, that is not confirmed. Ti burial ground tó change, ti burial ground tó change, number one was according to them the instructions that Egbin Ọ̀run left, number one. Number two, gbogbo wọn náà mọ̀ pọ́n fẹ́ move corpse Egbin Ọ̀run, but inú àwọn yòókù ò dùn sí, but wọ́n mọ̀, wọn ò dẹ̀ sọ no. Wọn ò sọ no in the sense wípé àbúrò tó tẹ̀lé Egbin Ọ̀run, ó lóun fún wọn ní 100,000 láti rẹran tó máa fi ṣe sàárà kan tó gbé òkú yẹn. Kí ló fún wọn lówó fún? Gbogbo wa ò ní sùn ká kọrí síbì kan náà. Kí ló fún wọn lówó fún tí wọn ò bá support? Ó ní òun ò lè bá wọn lọ síbẹ̀ ìgbà tó máa ṣe. Ó ní because òun ò like àti fojú rí nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé ìtàn ṣe first time ó affect òun, understandable. But nǹkan tó ń bi nínú nípa pọ́n move corpse kò ju wípé PA now attributed the success of that beautiful vault to herself. Ó wá attribute ẹ̀ sí ara ẹ̀ pé from your beautiful caring PA Àríkẹ́. Ìyẹn ló bí àwọn àbúrò nínú. Mo dẹ̀ sọ, tẹ bá bá mi bẹ̀rẹ̀, mo ní that was very wrong of her. Ó yẹ kó cover gbogbo family wọn ni. By doing that, ó tún dákún ọ̀rọ̀. Ó tún dákún ọ̀rọ̀, ó tún fẹ́ ọ̀rọ̀ lójú sí i. Ó wá ṣí ọ̀rọ̀ yẹn sí ayé sí wípé Egbin o àtàwọn siblings ẹ o, ó jẹ́ kó wọ́n sáyé sí pé they were not in good terms. Ìyẹn ni ò bá má ṣe. Mo ti sọ síwájú. Ẹ jẹ́ ká lọ wo show mi. Ẹ ṣé gan. Tí n bá máa jáde later, a lè jáde sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lady kan tí òun àtọkọ ẹ̀ tán jà tán ló yọ kú, but ẹ jẹ́ kí n sinmi ọpọlọ mi, orí mi ti ń ṣe bákan. Ẹjọ́ rírò yìí ò easy, màá ti fẹ́ẹ̀ lo 2 hours. Ah, ẹ tún yìí wà lórí question: why will Egbin do that? Why will Egbin bury her in another place? Ṣé tí wọ́n mọ̀ ń pẹ́ àbí tí wọ́n ò mọ̀ ń pẹ́? Ẹ wo, ẹ jẹ́ ń lọ sinmi. Ẹ dákun, ẹ má fi question pa mí, ẹ má jẹ́ ànira wa. Ẹ̀kọ́ tó wà níbẹ̀ ní kẹ́yìn mú ká sọ̀rọ̀ dọ́là. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ family wa wọn, àwa kọ́ la máa determine ẹ̀, àwa kọ́ la máa determine ẹ̀. Ìdí tó fi jẹ́ wípé òbí, ẹ sọ àwọn ọmọ yín lọ́yọ̀ kan kó má di ọ̀la kẹ́yìn náà máa ká singi kọrin justice for Egbin sibling. Unite your children. Tẹ́ ẹ bá unite wọn, bọ́n ṣe máa kó yín síta ń jọkọ̀ tẹ́ bá kú nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo máa ń sọ kinní yẹn, òbí tí ò bá ti so ọmọ pọ̀, ọjọ́ ìtìjú òbí yẹn ń bọ̀ lọ́jọ́ kan. Òbí tí ò bá ti so àwọn ọmọ ẹ̀ pọ̀, àwa kan sọ̀rọ̀ ni, a kàn sọ̀rọ̀ ni. Ṣámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn tó fi di pé Egbin sọ pé òun ò bẹ́ anybody ṣe mọ́, tó fi di pé ó ń sá fún wọn? Ṣámọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Tí ẹ̀gbọ́n ẹ̀ ò bá dẹ̀ ṣe fún ẹ lẹ́nìí, kò mí pé kò lè ṣe fún ẹ lọ́la. Kò tí ì tó jà. Tí wọn ò bá ṣe fún ẹlòmíì, sibling ò bá ṣe fún ẹlòmíì, bóyá àbúrò ni ò ṣe fẹ́ gbọ̀n, ẹ̀gbọ́n ni ò ṣe fábúrò, wọn á sọ ẹnìyẹn dọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀. Ọjọ́ kan tí ò lè ṣe, ẹ wá sọ dọ̀tá. Ẹ wo ipò ọjọ́ iwájú yìí ń bọ̀ tó yìí lè ṣe ju nǹkan tẹ́ béèrè yẹn lọ fún. Ọ̀rọ̀ yẹn wá escalate, á wá di yam pepper scatter scatter. Self entitlement àwa sọ di nǹkan tó yẹ pé ọjọ́ iwájú Á wá dọ̀tí wa. Òun lẹ rí lórí social media yìí. Òbí tí ò bá ti mú ọmọ ẹ̀, mo ti máa ń sọ nípa kínní tipẹ́ wípé ẹ so àwọn ọmọ yín pọ̀, ẹ má jẹ́ kí ọmọ kan fi wípé òun jù kan lọ. Hello, hello, káàárọ̀. Ẹ jẹ́ kí n sùn, mo fẹ́ gbé call, ẹ jẹ́ n stop, ẹ jọ̀ọ́, à á sọ̀rọ̀ later. Bye, love you guys. Mwah.